Ètò ìjíròrò òwúrọ̀ ló tún gbòde.
Ètò yìí ló
Ẹ jẹ́ máa fi eléyìí kí yín káàbọ̀, kí n sì tún máa fi kí yín pé ẹ kú àmójúbà.
Ètò tó kọ́ni lọ́gbọ́n, tó fúnni lóye, ó gbàṣà lárugẹ. Ètò ìjíròrò òwúrọ̀.
Ètò yìí ló ní ládùn ṣẹ́gbọ́n.
Kaftan Television ni ẹ máa wò.
Àṣẹ.
Ìjíròrò òwúrọ̀.
Gbogbo ìkan pàtàkì láwùjọ lẹ máa bá níbẹ̀. Gbogbo ohun tẹ́ fẹ́ mọ̀ nípa wọn ni wọ́n máa sọ.
Most of àwọn ọmọ tó wà talented, tó ní a lot láti offer society.
Ẹ máa wo Ìjíròrò Òwúrọ̀.
Pẹ̀lú Ọlá Ọ̀nàbàjọ lórí Kaftan Television Yorùbá, níbi tá a ti ń ṣàfojúsùn ayé tó rẹwà.
Akọ́tún ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tiyín. Ẹ má yí kúrò ńbẹ̀ o. Ẹ máa wo Kaftan. Ẹ ṣé mo rí àánú gbà. Ẹ ṣé mo rí àánú gbà o. Torí kì í ṣe gbogbo ènìyàn ló rí àánú gbà. Ẹ ṣé, ẹ ṣé.
Ẹ ṣé, a rí àánú gbà o.
Bẹ́ẹ̀ ni.
Ẹ ṣé, a rí àánú gbà.
Torí kì í ṣe gbogbo ènìyàn ló rí àánú gbà. Káre bá mi.
Káre bá mi o.
Káre bá mi.
Bàbá.
Ó kú iṣẹ́ o. Tí n bá ní káre Olúwa. Ilẹ̀ aṣú, ilẹ̀ àmọ́. Ilẹ̀ aṣú, ilẹ̀ àmọ́. Tí n bá ní káre Olúwa o.
Ilẹ̀ aṣú, ilẹ̀ àmọ́.
Ilẹ̀ aṣú, ilẹ̀ àmọ́. Ilẹ̀ aṣú, ilẹ̀ àmọ́. Ó yá, ìyanu lórúkọ rẹ̀.
Orúkọ Olúwa.
Ìyanu lórúkọ rẹ̀. Ayérayé. Bàbá mi tó ṣohun tẹ́nìkan ò lè ṣe rárá. Ìyanu lórúkọ rẹ̀. Ó yá, sọ pé àwa tọpẹ́ tọ́ sí àmọ́ra wa. Àmọ́ra, àwa
tọpẹ́ tọ́ sí àmọ́ra wa o.
Àwa tó fojoojúmọ́ rí oore ọ̀fẹ́. Àwa tó fìgbà gbogbo rí àánú gbà o. Bàbá, àwa tójú ò sì rí, tójú ò ní tì rárá. Àwa tọpẹ́ tọ́ sí àmọ́ra wa.
Mo mọ́ra mi o.
Èmi tọpẹ́ tọ́ sí, mo mọ́ra mi.
Lórí ọkọ.
Èmi tọpẹ́ tọ́ sí, mo mọ́ra mi o.
Lórí ọmọ.
Èmi fojoojúmọ́ rí oore ọ̀fẹ́. Èmi tó fìgbà gbogbo rí àánú gbà o.
Lọ́wọ́ Olúwa.
Èmi tójú ò tì rí, tójú ò ní tì láéláé.
Èmi tọpẹ́ tọ́ sí, mo mọ́ra
Ó yá, ilẹ̀kùn ayọ̀ mi
ti ṣí.
Ah.
Ọ̀run ti ṣílẹ̀kùn oore. Ẹ̀mí mímọ́ làlà ṣe pé iṣẹ́
tó dá ìkólọ padà. Ilẹ̀kùn ayọ̀ mi ṣí.
Ilẹ̀kùn ayọ̀ mi ti ṣí.
Ó ti ṣí.
Ọ̀run ti ṣílẹ̀kùn oore.
Ẹ̀mí mímọ́ làlà ṣe pé iṣẹ́ tó dá ìkólọ padà. Bẹ́ẹ̀ ni, ẹ̀mí mímọ́ làlá ṣe pé iṣẹ́, òun làlá ṣe pé oore tó dá gbogbo ìkólọ wa padà pátápátá. Gbogbo ìkólọ téṣù ti kó lọ, gbogbo ìkólọ tó ọ̀tá ti kó lọ, gbogbo àwọn ìkólọ tó ọ̀rẹ́ ìka ti kó lọ, gbogbo ìkólọ tí ègún ìdílé ti kó lọ, ègún ìdílé bàbá, ègún ìdílé ìyá, ẹ̀mí mímọ́ òun náà làlá ṣe pé iṣẹ́ ó dá gbogbo ìkólọ yìí padà fún wa lórúkọ Jésù Kristi. Eléyìí náà ni mo fi ń kí yín kú àmójúbà àkọ́tún ètò ìjíròrò òwúrọ̀ lọ́jọ́ tèní lórí Kaftan Television Yorùbá tiyín. Ẹ ti mọ̀ pé bá a ti máa ń ṣe ní àwọn àyájọ́ ọjọ́ tá a wà yìí, tá a bá ti dé, a kọ́kọ́ gbé Ọlọ́run ga, a yìn lógo, a ṣe lọ́ba, a kọrin, A jò, a ṣe mùkúlùmù kẹ̀ǹkẹ́ nítorí pé wọ́n ní gbogbo ẹni tó bá mọ̀ núrò pátápátá báyìí, ó di dandan kó mọ ọpẹ́ dú. Wíwà láyé wa èní, agbára wa kọ́, agbára Ọlọ́run ni, torí pé òun náà ló ń dá wa sí lójoojúmọ́. Ìyẹn náà mo fi ń kí yín kú àmójúbà àkọ́tún ètò léni. Orúkọ tèmi Ọlá Ọ̀nàbàjọ́ Ayọ̀olúwa ṣe ńlá fún mi, Aláṣàkẹ́ tiyín gangan, tí ò kọ́ mọ̀ tẹ́ ẹ fẹ́ràn láti máa rí ojú ẹ̀. Mo sì ṣe ń kí yín pé Aláṣàkẹ́ tí ò kọ́ mọ̀ tẹ́ ẹ fẹ́ràn. Bẹ́ẹ̀ dẹ̀ rí, ẹ ti gbọ́ ohun orin yẹn ńgbà tá a gbé. Bí mo ti ń gbé lápá bí ní èkejì mi náà ń gbà ní apá ọ̀hún. A jọ dé sórí ètò ni, bó ni?
Ó ṣe ìkejì mi, torí pé lẹ́yìn tá a ti mú ohun yẹn, tá a ti gbé lọ́tùn, tá a ti gbé lósì, kò ju pé ká ṣáà máa fi ògo ìyìn àti ọlá wọn báyìí, torí pé tí Olúwa ní ilẹ̀ ayé àti ẹ̀kúnnú rẹ̀, ayé àti àwọn tí ó tẹ̀dó sí inú rẹ̀, àwa tá a tẹ̀dó sínú rẹ̀, àwa náà ni ènìyàn rẹ̀.
Bẹ́ẹ̀ ni. ẹ̀kún rẹ̀.
Tó bá ń sọ pé ta ni ayé, àwa náà ni ayé.
Àwa ni.
Ọlọ́run nìkan ló ní ọ̀run. Gbogbo àwọn tó kù tó mú gbálẹ́gbẹ̀ẹ́, áńgẹ́lì, ìràwọ̀, òṣùpá, òun náà ló tẹ̀dó lórí gbogbo wọn. Òun náà la fi ń júbà Elédùmarè. La fi kí gbogbo wa káàbọ̀ sórí ètò ìjíròrò òwúrọ̀ lówùúrọ̀ yìí. Ìjíròrò òwúrọ̀ ti Sunday olóyin mọ̀mọ́, oyin mọ̀mọ́ adùn. Níbi tó jẹ́ pé ta ti ń gbé àwọn ọ̀tọ̀kùlú, ìránṣẹ́ Ọlọ́run, onímọ̀ tó ń mọ Ọlọ́run pè níbi tó wà, tí wọ́n ń gbọ́ ohùn Ọlọ́run láti sọ ọ̀rọ̀ ìtùnú àti ọ̀rọ̀ ìdùnnú sọ̀kalẹ̀, tó jẹ́ pé ọ̀rọ̀ ìtùnú tó máa já ìdè, tó yá àìsàn máa sàn, tí oníròbìnú jẹ́ tó máa fò fáyọ̀.
ìránṣẹ́ Ọlọ́run, àwọn tó mọ Ọlọ́run,
Àwọn náà ni ẹ máa ń bá pàdé lórí ètò ní àyájọ́ ọjọ́ tòní. Tó bá wá ṣe pé nǹkan kan ló dẹ̀yìn dúró tẹ̀yìn tí ẹ fi lè lọ sí ilé ìjọsìn lónìí, a lè sọ, k'Ọlọ́run ṣàánú wa ni. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló wà ní dùbúlẹ̀ àìsàn. Àwọn míì wò wá ní ilé ìwòsàn báyìí. À ń fi àyájọ́ ọjọ́ òní, a fi ń gbàdúrà, a sì fi ń sọ̀rọ̀ àṣẹ sínú ayé yín wípé lọ́gán báyìí lè máa dìde, pé ẹ bá wa pàdé lórí ètò yìí pẹ̀lú àwọn ìránṣẹ́ Ọlọ́run tí Ọlọ́run rò lọ́wọ́lọ́wọ́. Ẹ̀yin náà ẹ máa lẹ́rìí. Ẹ wá mú kalẹ̀, ká jọ jẹ̀gbádùn ètò ìmísí ti ọjọ́ Sunday tòní. Elédùmarè yóò sì darapọ̀ mọ́ wa nínú ẹ̀mí.
Àmín Ọlọ́run.
Láṣẹ Ọlọ́run. Yétúndé Adéyẹmọ lórúkọ tèmi. Ẹ máa bá wa bọ̀ láàárọ̀ yẹn. Ṣeun púpọ̀.
Ó ṣeun èkejì mi, ẹ̀kọ́ àtótónu. Wọ́n ní ọ̀pọ̀ ẹ̀ la máa ṣe, ọ̀pọ̀ ìsinmi ológo náà la máa ṣe lágbára Ọlọ́run. Bá tí ń kí yín pé ẹ kú àmójúbà ètò lẹ́ẹ̀kan sí. Bàbá wa tí a jọ máa sọ̀rọ̀, ìránṣẹ́ Ọlọ́run alààyè ni wọ́n, ènìyàn Ọlọ́run ni wọ́n. Wọ́n ń ṣe takuntakun fún Ọlọ́run. Àwọn náà wà ń kalẹ̀, wọ́n wà níbí, wòlíì ni wọ́n pàápàá. Bàbá wa, ẹ káàbọ̀ sórí ètò sà.
Ẹ kúlé.
Ẹ rọra sà. Ẹ rọra sà. Ṣe dáadáa lẹ dé?
Dáadáa ni.
Gbogbo ilé ńkọ́, gbogbo iṣẹ́ ìránṣẹ́ ńkọ́?
Dáadáa ni gbogbo wa wà.
Olúwa ṣeun. Bàbá wa, kó tó di pé ẹ máa ṣe àfihàn ara yín fún àwọn ará ilé, á bọ́ sí abala ọ̀rọ̀ tá a máa fi ṣe àwọn èèyàn létí láàárín bí ìṣẹ́jú 2 sí 3 náà rè. Àwọn ará ilé ti rí ojú yín, wọ́n sì ti ń kí yín. Wọ́n ń kí yín tológun tológun, wọ́n ń kí yín tẹ̀ṣọ́ tẹ̀ṣọ́.
Tọmọ ogun Kristi, tọmọ ogun Kristi.
Ṣùgbọ́n tó bá ti yá, ẹ máa ṣe àfihàn ara yín fún wọn. Àkórí ọ̀rọ̀ mọ̀ràn tá a máa fi ṣíra wa létí òun náà ni pé kí ni òun fi ọ̀rọ̀ ṣe nínú ayé rẹ̀? Ọ̀rọ̀, kí ló fi ń ṣe nínú ayé tiẹ̀? Ọ̀pọ̀lọpọ̀ wa ló jẹ́ pé a ti fi ọ̀rọ̀, a ti fi ba ayé ara wa jẹ́. Ọ̀pọ̀lọpọ̀ ló dẹ̀ ti fi ọ̀rọ̀ tún ayé ara ẹ̀ ṣe. Ọ̀pọ̀lọpọ̀ wa mọ̀ pé ọ̀rọ̀ ẹ̀mí ni. Ọ̀rọ̀ ní í ṣe pẹ̀lú ẹ̀mí. Ọ̀rọ̀ tá à ń sọ jáde yìí, ó ní í ṣe pẹ̀lú ẹ̀mí, ó ní í ṣe pẹ̀lú ara. Bíbélì sọ pé ní àtètèkọ́ṣe ni ọ̀rọ̀ wà. Ọ̀rọ̀ sì wà pẹ̀lú Ọlọ́run. Ọlọ́run pàápàá fúnra rẹ̀ ní ọ̀rọ̀. Àwa mọ̀ túmọ̀ ọ̀rọ̀ yìí, a kàn ń lò ó bó ṣe wù wá. Ọ̀rọ̀ tá a fún wa, tá a fi gbé agbára lé wa lọ́wọ́, òun làwa wá sọ di yẹpẹrẹ. A ní yé, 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 òun ti kú o, òun ti dáràn, òun ti gbé o.
Ayé òun ló dáa tó yìí.
Hey!
Ayé òun ló rún báyìí.
Ọ̀rọ̀.
Sórí abi tí agbára, tí ọ̀rọ̀ ní agbára dé nínú Bíbélì títí di ayé ìgbà tá a wà yìí, ṣùgbọ́n ṣe mọ̀ pé láyé bá ṣe wà láyé yìí, kò sí ni ká má padà sínú Bíbélì pé nínú Bíbélì.
Ó di dandan.
Gbogbo nǹkan tó ṣẹlẹ̀ nínú Bíbélì pátápátá, ọ̀rọ̀ ni.
Ọ̀rọ̀ ni.
Kódà bí Jésù Kristi Olúwa bó ṣe ní agbára tó, lẹ́yìn àwọn ibì kan tó wá pé bóyá ó nawọ́, Gbogbo àwọn iṣẹ́ ìyanu tó ṣẹlẹ̀.
Ọ̀rọ̀ ni.
Ọ̀rọ̀ ni. Gbogbo Gbogbo àwọn wòlíì ìgbàanì.
Ọ̀rọ̀ ni. Gbé àkéte rẹ kó dìde kó máa rìn.
Ọ̀rọ̀ ni. Kó sì máa rìn.
Ọ̀rọ̀ ni.
Ó somi di wáìnì, ọ̀rọ̀ ni.
Ọ̀rọ̀ ni.
Obìnrin onísun ẹ̀jẹ̀, ọ̀rọ̀ ni.
Ọ̀rọ̀ ni.
Arọ gádà àbí kí lorúkọ ẹ̀, ọ̀rọ̀ ni. Èyí tó wà létí òkun níbi tí ò lè ráyè wọnú odò, ọ̀rọ̀ ni.
Ọ̀rọ̀ ni.
Adẹ́tẹ̀ ọjọ́sí, ọ̀rọ̀ ni.
Ọ̀rọ̀ ni.
Nítorí náà gbogbo wa pàápàá jùlọ àwa tá a pera wa ní ọmọ Ọlọ́run, ó yẹ ká ní ìmọ̀ ìjìnlẹ̀
Ọ̀rọ̀. nípa ọ̀rọ̀ ẹnu wa, bá ṣe sọ, bá ṣe ń lò ó.
bá ṣe máa sọ, nígbà tá a máa sọ, tá là sí, bá ṣe ń lò ó, ó ṣe pàtàkì.
Ó ṣe pàtàkì, ó ṣe kókó. Tá a bá ń sọ wípé ọ̀rọ̀ ó lágbára nínú ayé wa, àwa ní kókó la wà lórí ètò lénìí. Àwa àti bàbá wa, ìránṣẹ́ Ọlọ́run ni wọ́n, wòlíì Ọlọ́run ni wọ́n pàápàá. A jọ wà lórí ètò lénìí ni bàbá wa. Tá a bá pé ọ̀rọ̀, ká mọ lílo ẹ̀, ká mọ bó ṣe ń jáde lẹ́nu wa, ká mọ nǹkan tá a máa fi máa ṣe. Ẹ bá yànnàná ẹ̀ láàrin bí ìṣẹ́jú 2 ká fi ṣe àwọn ará lé létí.
Ẹ ṣé gan-an.
Yes, sir.
Atọ́kùn. Ọ̀rọ̀ gẹ́gẹ́ bí ohun tí ẹ sọ lẹ́ẹ̀kan,
Yes, sir.
ẹnu ìwé Jòhánù orí 1 ẹsẹ̀ 1 yẹn, pé ní àtètèkọ́ṣe ni ọ̀rọ̀ wà, ọ̀rọ̀ wà pẹ̀lú Ọlọ́run, Ọlọ́run sì ni ọ̀rọ̀ náà. Ẹ rí i pé ọ̀rọ̀ àti ahọ́n wọ́n jọ máa ń ṣiṣẹ́ papọ̀ ni. Nínú àwọn àlàyé tẹ́ ẹ ṣe, ibì kan ṣoṣo tí Bíbélì sọ pé ó léwu jù, òun náà nìkan tá à ń sọ̀rọ̀ lórí. Wọ́n béèrè lọ́wọ́ Ọlọ́run nínú ìwé Jákọ́bù, James, orí 3 ẹsẹ̀ 2 pé Ọlọ́run, ta ni èèyàn pípé? Ṣé ẹni tí kì í ṣàgbèrè ni? Àbí ẹni tí kì í mọtí? Àbí ẹni tí kì í ṣe panṣágà? Ó ní no. Ó ní ẹnikẹ́ni tó bá ti lè control ọ̀rọ̀ tó ń sọ, ó ní ẹni yẹn nìkan ní ẹni pípé.
Lèèyàn Ọlọ́run.
Ó ní reason ni pé ó ní àgọ́ ara wa, ó ló dàbí igi gẹdú, igi timber. Ó ní bí igi yẹn ṣe tóbi tó yẹn, ó ní iná kékeré ó ló lè jó. Ó ní bákan náà ni ọ̀rọ̀ tó ń jáde lẹ́nu wa nípasẹ̀ ahọ́n. Ó ní ahọ́n yẹn, ó ní reason tó ń ṣe fún ní colour pupa nìyẹn pé bó ṣe wà yẹn, ó lè destroy gbogbo body wa.
Iná ni ọmọ rárá.
Ó ló lè ba ti èèyàn jẹ́. And ibi tí ó tún léwu tí a gbọ́dọ̀ kíyèsí ní standard, wọ́n ń pe kinní kan ní ìgbékalẹ̀, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tẹ́ ẹ sọ. Ẹ rí i pé ayé sọ pé tí mi ò bá rí, èmi ò ní gbàgbọ́. Jésù wá ní ẹnikẹ́ni tó bá dúró lórí bí mi ò bá rí, mi ò ní gbàgbọ́. Ayé sọ pé seeing is believing.
Bẹ́ẹ̀ni sà.
Jésù wá ní kinní yẹn máa ń jẹ́ kí ìṣòro èèyàn kó pẹ́. Ó ní ẹni tí ìṣòro rẹ̀ yóò bá yá kíákíá, ó gbọ́dọ̀ lo believing to see. Bí ẹ̀yin bá gbàgbọ́ lẹ́yìn ó ṣẹ̀ṣẹ̀ rí ògo Ọlọ́run. Ó yàtọ̀ sí tèmi ò bá rí, mi ò ní gbàgbọ́. Ẹ rí i pé kinní yẹn ó fẹ́ẹ́ má jẹ́ kí Lásárù kó jíǹde. Màtá ló kọ́kọ́ rí Jésù. Ó ní mo mọ̀ pé ohunkóhun tí ọ̀rọ̀ sẹ́rágbára ọ̀rọ̀, ó ní mo mọ̀ pé ohunkóhun tí wọ́n bá bá bàbá sọ nípasẹ̀ arákùnrin wa tó kú yìí, Ọlọ́run ó gbọ́. Inú Jésù wá dùn sí ọ̀rọ̀ yẹn.
Fi ìgbàgbọ́ sí.
Jésù ní arákùnrin rẹ yóò yè. Màtá tún wá bàjẹ́, ó tún sọ̀rọ̀ míì. Ó ní mo mọ̀ wípé yóò jíǹde níkẹyìn ọjọ́. Jésù wá wò pé èwo ló fẹ́ kí n múnú méjèèjì, nú ọ̀rọ̀ méjèèjì.
Èwo ló ṣe?
Lẹ́ẹ̀kan mo ní arákùnrin rẹ yóò yè, ó tún ní níkẹyìn ọjọ́. Ok, èmi náà ní méjèèjì, èmi ni àjíǹde, èmi náà ní ìyè.
Kò yé mọ́ ni. Èmi ni ìyè.
Mo ní agbára láti jí arákùnrin rẹ ń sìn, mo tún ní agbára láti jí níkẹyìn ọjọ́.
Níkẹyìn ọjọ́ àjíǹde.
So ọ̀rọ̀ Ọlọ́run àti ọ̀rọ̀ tó ń jáde lẹ́nu wa, wọ́n gbọ́dọ̀ jẹ́ bákan náà. Ahọ́n àti ọ̀rọ̀ ó ń ṣiṣẹ́ pẹ̀lú omi tútù àti omi gbígbóná. Lónìí, ọ̀pọ̀lọpọ̀ àwọn òbí, àwọn ni ò jẹ́ kọ́mọ wọn mèkẹ́, kì í ṣoṣo àtàjẹ́.
Kábíyèsí Ọlọ́run, ṣe ń gbọ́.
Ọjọ́ tí ọmọ yẹn da omi kékeré nù, ee, kò ní ta fún ẹ, kí ló dé tó da omi yẹn nù?
Olórí dáadáa mo dá pè ní.
So a bẹ̀rẹ̀ sí ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ táwọn òbí yẹn ń sọ, sí wa nígbà tá a ti wà ní kékeré, ọjọ́ tí a pẹ́ ká tó dé, ọjọ́ tá a dayọ̀ nù, kò ní ṣe kíní kan fún ọ, kò ní kíní yẹn dẹ̀, ọ wá ń gádà jọ.
Kọjọ, bẹ́ẹ̀ ni.
Ìgbà tí a dàgbà tán, ọ̀rọ̀ náà ti dàgbà.
Agbára tó wà nínú
Torí pé eléyìí ni mo fẹ́ fi kakò torí gẹ́gẹ́ bí àkókò kékeré tẹ́ fún mi. Kò sí ọ̀rọ̀ tí kò ń rìn. Bẹ́ẹ̀ sì jókòó yìí sẹ́yìn kí n sọ fún yín pé mo mọ̀ pé ti marry o, ẹ̀yin kí n wá sọ fún yín pé sister, ẹ jẹ́ kí mo like yín. Ọ̀rọ̀ tí mo sọ yẹn, èmi ti sọ, mo ti gbàgbé, ẹ̀yin ti gbọ́, ẹ ti gbàgbé, bẹ́ẹ̀ tọ̀rọ̀ náà á di ara. Ọjọ́ tẹ́ bá tún rí mi gbàrà báyìí, ohun tí mo sọ yẹn ẹ rántí.
Tí rántí pé bàbá tó sọ lọ́jọ́ yẹn pé
Like yín rèé o.
So èmi náà tí mo sọ̀rọ̀ yẹn, màá sọ tẹ́ ní ọ̀rọ̀ tẹ́ bá sọ fún yàn láti ẹnu, ọ̀rọ̀ máa ń di ara, ọ̀rọ̀ ò dẹ̀ ṣe gbàgbé, ọ̀rọ̀ náà máa dàgbà.
Wọ́n máa dàgbà.
Ìyẹn ló fi jẹlẹ̀ jẹ́ pé a máa ń láwọn ẹlòmíì látẹnumọ́ ọ̀rọ̀ 20 ọdún, 30 ọdún.
Yes.
Má ṣe máa sọ.
So bó ṣe rí nìyẹn ma.
Bó ṣe rí nìyẹn. Ẹ ṣeun bàbá wa.
Yes, ma'am. Yes, ma'am.
Bàbá wa náà tún wá ń tún ṣùṣù désàlẹ̀ kòkò fún wa. Mo tiẹ̀ like apá ibìkan tí bàbá wa yà sí. Wọ́n ní ọ̀pọ̀lọpọ̀ ọmọ tí ò ṣoríire léni, ọwọ́ ẹ̀yin òbí ló wà. Nítorí ẹ ti pè lólórí burúkú, ẹ ti pè ní olórí má ṣe rere, ẹ ti pè ní ẹlòmíì àtúnṣe débi extent, a tún máa fi A máa fi gbáyà.
Ọmú ẹ̀. Pé tó àdàbí tó bá jẹ́ pé mi kọ́ ni mo fún ẹ lọ́mú mu.
Bá jẹ́ kíní kan ló mú, tó bá jẹ́ pé mi mo, a tún fi ọjọ́ ìbí tó jẹ́ pé n tó yẹ kéèyàn máa fi ṣàdúrà gidi fọ́mọ.
Inú gan, inú tó gbé sí.
A máa ṣe báyìí.
Ẹ̀yìn tí mo fi pọ̀n, ojú ara mi tó ti jáde.
Wọ́n máa, ẹ máa fi àwọn nǹkan tó dàbí point of contact tó yẹ kí ẹ fi máa ṣe àdúrà tó dáa fún ọmọ yín kọjọ́ ọ̀la wọn lè dá. Ẹ máa fi máa gbọ́ wọn ṣépè nítorí pé inú kékeré ń bí yín. Inú tẹ máa gbàgbé láàárín wákàtí méjì mẹ́ta.
Bẹ́ẹ̀ni.
Ẹ dẹ̀ ti gbàgbé pé àwọn ọ̀rọ̀ yìí bí bàbá wa ṣe sọ, tẹ bá ti lè sọ báyìí, ẹ ti bí wọn nìyẹn. Ó ti di ara, wọ́n á bẹ̀rẹ̀ sí ní dàgbà torí gbogbo nǹkan tó bá ti di ara, ó máa bẹ̀rẹ̀ sí ní dàgbà.
Bẹ́ẹ̀ni. Ó di dandan kó dàgbà.
Á bẹ̀rẹ̀ sí ní dàgbà. Ẹ dákun, ẹ jẹ́ ká mọ bá ti ń lo ọ̀rọ̀, bá ti ń lo ọ̀rọ̀ tó ń jáde lẹ́nu wa láti fi ṣe rere láyé, láti fi ṣe nǹkan tó da. Kì í ṣe pé láti fi máa tún wá máa pa ara wa lára pàápàá. Orí ètò ìjíròrò òwúrọ̀ lẹ ṣe wà lórí Kaftan Television Yorùbá tìyín. Bàbá wa, orin wo lẹ fẹ́ ká lọ wò nílé ká fi gbé Ọlọ́run ga? Orin tó bá ti wù yín látọwọ́ olórin kan ká lọ fi ṣe commercial break wa fún ìṣẹ́jú 2.
Amos Deniran ni.
Amos Deniran.
Yes.
Èwo nínú àwọn orin wo lẹ fẹ́ ká?
Ó ní àánú rẹ ni mo fẹ́. Àánú rẹ ni mo fẹ́ o bàbá. Kílẹ̀kùn àánú má ṣe tì mọ́ mi. Àánú rẹ ni mo fẹ́.
Ẹ jẹ́ ká lọ wò bóyá a máa rí Amos Deniran. Ká fi fi ẹsẹ̀ rajó ńlẹ̀, àánú rẹ ni mo fẹ́. Tá a bá padà dé, a máa bẹ̀rẹ̀ ìfọ̀rọ̀wérọ̀ pẹ̀lú bàbá wa lẹ́kùnrẹ́rẹ́. Ẹ kú kalẹ̀, a padà. Orí ètò ìjíròrò òwúrọ̀ lẹ ṣì wà lórí Kaftan Television Yorùbá tìyín ní jákèjádò níbi tí gbogbo ọwọ́ ẹja iléeṣẹ́ Kaftan Television Yorùbá tó dé, níbi tí gbogbo ọjà iléeṣẹ́ StarTimes decoder tí ẹ dé. Ìwé náà láti ń kí yín pé ẹ kú kalẹ̀ lóore ní. Èmi Ọlá Ọ̀nàbàjọ àti èkejì mi Yétúndé Adéyẹmọ, a wà lórí ìkàlẹ̀ pẹ̀lú bàbá wa nínú Olúwa.
Ẹ ṣeun bẹ́ ṣe ń wò wá.
Àti bàbá wa nínú Olúwa àti àgbàlálejò ní ọjọ́ tèmi. Bàbá wa, ẹ kú kalẹ̀ lórí ètò.
Ẹ kú kalẹ̀ sá.
Ẹ rọra sá.
Ẹ ṣeun.
Àwọn aráalé ti rí ojú yín, wọ́n ti rí ojú yín, ẹ ti gbà wọ́n nímọ̀ràn, ẹ ti gbà wá nímọ̀ràn, ìmọ̀ràn àtàtà. Bẹ́ẹ̀ ni, torí pé èmi gan, mo ṣe ń process ẹ̀. Mo ń process ẹ̀ dáadáa pé Ah, tó bá rí ọmọ mi ẹ pé wọ́n ṣe, ká má lọ sọ pé àwọn tó tún ṣe irú iṣẹ́ yẹn.
Process ẹ̀ lọ́wọ́. Ibi tí bàbá wa mú lọ yẹn, ibẹ̀ yẹn gangan ló ń jẹun.
Bá rí ọmọ mi tó ń fà á, wá tó pé kí ló ṣẹlẹ̀? Tá bá wá wá padà sẹ́yìn, bóyá ó ṣe é ṣe tó jẹ́ pé
Easy. Ojú lásán ni sister wa náà fi kọ́ lórin ni, ojú ẹ ti rí ni. Má fa, má ṣe
Má ṣe kiri kan mọ́. Àwa òbí, ẹ dákun, ẹ jẹ́ ká mọ̀ bá ti ń gbàdúrà fún ọmọ rather than ká máa ṣépè fún ọmọ. Bàbá wa, àwọn aráalé ti rójú yín lẹ́ẹ̀kan sí, ẹ bá wa ṣe àfihàn ara yín lẹ́kùnrẹ́rẹ́, orúkọ yín àti gbogbo iṣẹ́ ìránṣẹ́ tí ẹ máa ń ṣe. Ká bẹ̀rẹ̀ láti bẹ̀.
Orúkọ mi ni Titus Olúwa ń júwe ayọ̀ Jésù kò ṣe mọ́ ni. Ìránṣẹ́ Ọlọ́run ni mí. Iṣẹ́ ìránṣẹ́ méjì ni a gbélé mi lọ́wọ́: iṣẹ́ ìránṣẹ́ ọ̀rọ̀ àti iṣẹ́ ìránṣẹ́ orí ìtàgé.
Iṣẹ́ ìránṣẹ́ ọ̀rọ̀, Ọ̀rọ̀ Ọlọ́run àti ti eré orí ìtàgé.
Ọ̀rọ̀. Ìyọ̀rọ̀ Ọlọ́run.
Tíátà.
Eré kọ́.
Iṣẹ́ orí ìtàgé.
Eré kọ́, iṣẹ́ ìránṣẹ́ orí ìtàgé.
Iṣẹ́ ìránṣẹ́ orí ìtàgé.
Yes.
Ministration.
Torí nǹkan tó ń ṣẹlẹ̀ lórí ìtàgé ó pín sí mẹ́ta. Àwọn secular drama wà, ìyẹn kọ́, àwọn yẹn ń pààyàn lẹ́rìn ni. The Christians drama wà, ìyẹn àwọn èèyàn yẹn fi ń lo ẹ̀bùn wọn ni. Bẹ̀tẹ̀ lè tá a gbélé mi lọ́wọ́ gan ní iṣẹ́ ìránṣẹ́ orí ìtàgé. Mo ti ní oore ọ̀fẹ́ láti rí Jésù lẹ́ẹ̀mejì. So ìgbà àkọ́kọ́, ó wá fún mi ní message nípa family mi. Bẹ̀tẹ̀ lè tó ṣe pàtàkì ni pé June 12 stroke June 13, that was 1992. Ìgbà yẹn lọ́lọ́run wá Jésù fúnra rẹ̀. Mi ò sọ lójú àlá o, physically ni o. Torí jọ àdúgbò tí mò ń gbé gbà yẹn kò ń síná, so kò sẹ́ni tó máa ń sùn gbogbo ẹ̀. So mo kàn wá rí pé iná wo ló wà nínú sitting room mi. Mo kàn rí pé lẹ́ẹ̀kùn yẹn sí, wá rí ẹni yẹn wọlé, golden. Èmi gan ò lè wò ó, tó sàn bọ̀ mi tí mo ṣe.
Ṣeé ṣe.
Ọ̀sán òrùn ni.
Àwo yẹn tó wà lọ́wọ́ ẹ̀ náà, wọ́n wá ní kí n ya ẹnu.
Gbára kìkì ògo.
So mo sábà sí jẹ gbogbo nǹkan tó wà nínú àwo yẹn. Ìgbà tí mo yó, ó ní mo gbọ́dọ̀ jẹ tán. Mo sá gbìyànjú, mo jẹ tán. Ọjọ́ yẹn ló wá sọ pé látòní lọ, ó ní, "The living word is in you." Ó ní, "Wherever you go, even if you don't go with the written word, the living is in you." So láti 1992 yẹn, ìbá lọ sí ìjọ 100, ìbá lọ sí ìjọ, mi ò ń gbé Bible lọ sí church, mi ò ń gbé lọ síbi ìsọjí mi. So because gbogbo nǹkan tí mo fẹ́ kà nínú Bíbélì náà mo ti mọ̀.
Ah, ah, ẹ ti mọ̀.
Yes.
Tá a bá ní kẹ tá a bá sọ pé Tá a bá sọ pé kẹ̀ka kìnnì kan kìnnì kan nísìnyí,
Ẹ gbé dání lé nìkan náà báyìí.
So tí mo bá fẹ́ minister, ọ̀rọ̀ tí mo fẹ́ fi minister ń bẹ̀ yẹn, á sọ fún mi ń bẹ̀ yẹn, òun náà ni màá ní kẹ̀ka.
ẹ̀ka.
So tẹ bá dẹ̀ ṣe mistake, màá sọ fún mi pé nǹkan tó wà ń bẹ̀ kọ́ yẹn. But so bí mo ṣe operate láti 1992 yẹn, ọ̀rọ̀ yẹn náà ló wá ní kí n mọ̀ sọ di iṣẹ́ ìránṣẹ́ orí ìtàgé.
1992.
Láti 1992.
Ó dà, bàbá wa, ẹ jẹ́ n béèrè lè ní iṣẹ́ ìránṣẹ́ orí ìtàgé àti iṣẹ́ ìránṣẹ́ ọ̀rọ̀.
Iṣẹ́ ìránṣẹ́ ọ̀rọ̀. Yes.
Ìgbà wo gangan lẹ bẹ̀rẹ̀ ti ọ̀rọ̀ àti ti orí ìtàgé? 1992 lẹ bẹ̀rẹ̀.
Ẹ tí ni mo rí ni mo gba agbára ọ̀rọ̀.
Lẹ gba agbára. Ìgbà wo gangan lẹ bẹ̀rẹ̀ kẹ́ tó gba agbára yẹn?
Mo ti bẹ̀rẹ̀ iṣẹ́ ìránṣẹ́ ní Saturday, October 8, 1988.
Bàbá tó rántí ọjọ́.
Bẹ́ẹ̀ ni, wọ́n fi dé sí Saturday, October 8,
Lẹ gbaṣẹ́ ìránṣẹ́.
1988.
Ìgbà ìjọ yẹn gan ni wọ́n ordain mi, la fi àmì òróró yàn mí.
Gẹ́gẹ́ bí ìránṣẹ́ Ọlọ́run.
Bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n ìgbà tí Ọlọ́run fi ara ẹ̀ hàn gangan?
Tí mo gbogbo gbà yín láti 88 yẹn títí di 1992, mo ṣiṣẹ́ ìránṣẹ́, but kò tí ìgbà tí ó wá fúnra rẹ̀ tó fún mi ní ọ̀rọ̀ nìyẹn. Yíyà yẹn náà ni mo dẹ̀ bẹ̀rẹ̀ iṣẹ́ ìránṣẹ́ orí ìtàgé náà.
orí ìtàgé náà. Ó dà ẹ̀.
Ìgbà yẹn, ẹ bá wo gbogbo àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn ìránṣẹ́ Ọlọ́run tó wà níbí, African Jesus náà máa ń pè mí, torí orí ìtàgé yẹn náà, Jésù ni mo máa ń sábà ṣe jù bẹ́ẹ̀. Màá múra bí Jésù.
African Jesus.
Yes, Jesus of Africa.
Ṣé ìgbà tí ẹ ti wá bẹ̀rẹ̀ iṣẹ́ ìránṣẹ́ ọ̀rọ̀, Word of God, àti ti Orí ìtàgé, ká tẹ̀ tó lọ bẹ̀rẹ̀ sí, ṣé iṣẹ́ mi sì tún wà tẹ̀ ń ṣe ká tó fọ apá bẹ́ẹ̀ yàtọ̀ sí iṣẹ́ ìránṣẹ́ ọ̀rọ̀ àti torí ìtàgé?
iṣẹ́ ìránṣẹ́ orí ìtàgé.
Ṣé iṣẹ́ mi tún wà tẹ̀ ń ṣe?
Láti ìjọ yẹn, mi ò ṣe nǹkan mi jù yẹn lọ.
Iṣẹ́ ìránṣẹ́ nìkan.
Yes.
Iṣẹ́ ìránṣẹ́ nìkan.
Ó ní mo fi tọmọ, at least àwọn mẹ́ta tọ́lọ́run fún mi náà, the last one sì wà ní university.
Ṣé ẹ ní ilé ìjọsìn?
Yes.
Ní 1992 yẹn lẹ dá ilé ìjọsìn sílẹ̀ àbí 1988?
No, mo wà, mi ò ń ṣe general overseer. Mo wà lábẹ́ CAC. CAC pastor ni mí, but èmi ni mo ní ministry tí ń tí mò ń rán nìyẹn.
Tẹ́ ẹ̀ run.
Ìyàtọ̀ wà láàrin ìjọ àti ministry, wọn ṣe nǹkan náà. Ìjọ, church ti gbogbo ayé ni, but ministry, ìwọ ló ní.
Bẹ́ẹ̀ ni.
Nínú Bíbélì yẹn, ministry, iṣẹ́ ìránṣẹ́ tó wà nínú Bíbélì, ó jẹ́ 40.
Ṣùgbọ́n ìjọ kan ni, one fold, one shepherd.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ni.
Ẹlòmíì lára àwọn tó dájọ́ lẹ̀ yẹn gan, ministry Ọlọ́run fún kò mọ̀ ni ló ṣe lọ dájọ́ lẹ̀, ìjọ yẹn ò ní grow. Kò ní dà.
Ministry, kí wàá ní ministry?
Ministry ni fún àpẹẹrẹ ńsẹ̀, mo ní drama ministry, mo ní word ministry gẹ́gẹ́ bí ìbéèrè yìí.
Pọ̀.
Ẹlòmíì, teaching ministry la fún. Tó bá lọ dájọ́ sílẹ̀, ìjọ yẹn ò ní grow. Ẹlòmíì, deliverance ministry.
Welfare ministry.
Welfare ministry.
Ah, ẹni tó ní ta fún ní teaching ministry tó bá dájọ́ sílẹ̀, ṣebí àwọn èèyàn náà ló fẹ́ kọ́.
Ṣe rí, tó bá dájọ́ sílẹ̀, ìjọ yẹn á dàbí school ni. Then ẹ tó bá fẹ́ dájọ́ sílẹ̀, ó ní the five fold ministry. Apostle gbọ́dọ̀ wà, wòlíì gbọ́dọ̀ wà, evangelist gbọ́dọ̀ wà, pastor gbọ́dọ̀ wà, teacher gbọ́dọ̀ wà. Ìjọ yẹn á grow. Kò ní sí èèyàn kan tó wá sínú service tí ò ní rí nǹkan kan mú lọlé, torí pé gbogbo ogun pátápátá tó wà ní ayé yẹn, àwọn ló jókòó sí orí ọ̀tà yẹn tán láti bọ́ sọ̀bẹ̀.
Wọ́n fẹ̀yìntì, wọ́n jókòó sórí armchair.
So ìdí nìyẹn tó pé tẹ́ bá rí ìjọ tó pé èèyàn kan ṣoṣo ló dá sílẹ̀ tí ò ní àwọn mẹ́rin yòókù lẹ́gbẹ̀ẹ́, Ẹ rí i pé ìjọ yẹn, a God of man church ni, kì í ṣe man of ọkùnrin ò ní lè jẹ́ man of God, yóò kàn di God of man.
lẹ́gbẹ̀ẹ́.
So kò ní lè fọlọ́run hàn àwọn èèyàn.
Ọlọ́run àwọn èèyàn.
So tẹ́ bá rí ìjọ tó ń grow dáadáa, gẹ́gẹ́ bí ohun tèmi ń kọ́ àwọn pastor ní kéde, ẹ rí i pé níjọ́ Sunday láàárọ̀, ẹni tó lè kọrin tó wà fún ní iṣẹ́ ìránṣẹ́ orin 30 ìṣẹ́jú, ẹni tó ní teaching ministry, Ẹni tó ní teaching ministry, Sunday school pamphlet ẹ̀ kó gbé dání, kò gbọdọ̀ sí Sunday school kankan.
Orderliness.
Òun ni teacher yẹn tó ní teaching ministry yẹn kó kọ́ Sunday school, kó kọ́ gbogbo ìjọ, yóò yé wọn. Tó bá ti parí 30 ìṣẹ́jú, ẹni tó ní deliverance ministry, ọ̀yà yẹn bẹ̀rẹ̀ sí kó chair sẹ́gbẹ̀ẹ́ kan, gbogbo àwọn ẹ̀mí èṣù tí ń bẹ nínú ẹ̀mí àwọn èèyàn, kó lọ lé wọn bóde. So wọ́n bá ti tó 30 minutes yẹn, wọ́n tún to chair padà. Ẹni tí ó jẹ́ music minister, kò ń ṣe choir, Ọlọ́run ti fún iṣẹ́ ìránṣẹ́ rẹ̀ ní bójókòó, ó ń receive message, ó á ní message tó fẹ́ fún àwọn èèyàn nínú orin jọ yẹn.
Tó fẹ́ fún àwọn èèyàn nínú orin.
Lẹ́yìn tí ẹ kí word minister kó sàǹkan sáwọn èèyàn lára, kó máa lọ lé. Kò séèyàn tí ò ní nǹkan mọ́ lọ.
Ìyẹn ti pé Gbogbo ministry márààrún yẹn ti pé.
Wọ́n ṣàǹkan sáwọn èèyàn lára.
Bẹ́ẹ̀ ni, ó ṣe pàtàkì.
Wọ́n ní dáwó ní daddy.
Yes. No, sẹ́ẹ̀rí bó ṣe Bó ṣe kó máa wà lélẹ́yìí.
Gba ọrẹ.
A gbọ́dọ̀ train àwọn èèyàn. A máa ń lo èdè kan, kò correct. Kí ni èdè yẹn? Ni pé mò ń lọ church, mò ń lọ church. Kò sí nǹkan tó ń jẹ́ mò ń lọ church. Ìwọ gan ni church. Ò ń lọ sílé ìjọsìn ni.
Ìbílẹ̀ ìjọsìn náà ní church.
No, ilé tí ìjọ ti ń sìn nìyẹn. After the grace, wọ́n á tilẹ̀kùn yẹn, wọ́n láwọn church ti lọlé. Ìjọ àwọn tó lọ worship ń bẹ̀ ní church.
Ní Church.
Ní church.
So wọ́n ti gbọ́dọ̀ sọ fún àwọn tó wá fún worship service pé ẹ̀yin, àpótí ìdá mẹ́wàá nìyẹn, tó bá ti ń bọ̀ láti ilé, jù ú bẹ̀.
Ibẹ̀ yẹn ní ilé ìjọsìn.
Ọlọ́run kọ́ ló ẹni tó ń sìn ìdá mẹ́wàá, Ọlọ́run ló ń pray fún.
Bẹ́ẹ̀ ni.
Gbogbo announcement tí ó fi ń waste time rẹpẹtẹ, ìjọ Saturday ní pastor ti lẹ gbogbo announcement sára notice board, ẹ bá ń lọlé ẹ̀ka. So ẹ rí i pé service, kò séèyàn tí ò ní fẹ́ máa lọ sílé Ọlọ́run. So bó ṣe yẹ kó wà nìyẹn. So teaching ministry tó wà nù Bíbélì, ó jẹ́ 40. Ẹni tó ní ministry, ọ́fíìsì ló ń lò, kò ní the auditorium. Church ló ní the member. Ẹni tó ní ministry, staff ló need.
Àwọn staff, Administrative staff.
Staff. Yes, torí pé iṣẹ́ Apollo ní ministry. Tí ẹ̀yin bá plant, tẹ́ dájọ́ sílẹ̀, ẹ wàá pe ẹni tó ní ministry kó wá bomi rin wọn.
Bomi rin.
Sẹ́yìn tẹ́mi bá ti bomi rin a church tẹ́yìn plant tí mò ń lọ, tẹ́ fún mi ní àpòwé tí ò ṣe é tẹ̀, ministry.
Àpòwé tí ò ṣe kákò.
Tí ò ṣe kákò. So ẹ rí i pé Tí ò ṣe bend.
Tí ò ṣe bend.
So ministry mi ni ó wá bomi rin church yín. So bí ó Jésù ṣe gbé e kalẹ̀ nìyẹn. Tá a bá wo ìwé Bíbélì wa dáadáa, tí Bíbélì bá yé wa dáadáa, bó sì yẹ kó wà nìyẹn.
Ṣùgbọ́n kò wá rí bẹ́ẹ̀.
Ẹsẹ̀ igun tilẹ̀kùn mọ́ téèyàn.
Ilé ìjọsìn ti pọ̀ gan.
Yàtọ̀ tí ẹ̀ sí yẹn, tí ẹnìkan bá ṣáà ti dájọ́ lẹ̀ báyìí, òun náà ni ministry, òun náà ní church, òun náà l'apostle, òun náà ni fèdèfọ̀, òun náà ló máa ṣáà ẹ òun náà.
Choir. Master. Àwọn kan tiẹ̀ máa ń try, tó bá ti bẹ̀rẹ̀ báyẹn, ìyàwó wọn náà ló máa ṣe usher, àwọn ọmọ á ṣe choir, gbogbo iṣẹ́ máa wọn gbẹ̀ náà máa pín ní.
La tún já sí?
Tó bá tẹ̀ wá ríyàn tó fẹ́ darapọ̀ mọ́ wọn, wọn ò ní fún wọn láàyè. Àwọn náà máa wà ní charge everything.
Àti bówó ṣe ń wọlé, bówó ṣe ń jáde.
Kò lè ṣe kí ó má rí bẹ́ẹ̀ yẹn.
Yes, sir.
Nítorí wípé nínú Bíbélì, nínú ìwé Àìsáyà orí 4, ẹsẹ̀ 6 péré ló wà ńbẹ̀, ṣùgbọ́n ẹsẹ̀ kìíní àti kejì ni mo ló fún wa ní ìbéèrè ọ̀rọ̀ ẹ̀ mà.
Yes, sir.
Ó ní àti ní ọjọ́ náà, ó ní obìnrin méje wọ́n ó dìrọ̀ mọ́ ọkùnrin kan.
Ọkùnrin kan ṣoṣo.
Pé fẹ́ wa, àwọn máa jẹ oúnjẹ wa, àwọn máa wọ aṣọ wa, kìkì pé ká máa fi orúkọ rẹ pè wá láti mú ẹ̀gàn wa kúrò.
Orúkọ rẹ̀.
Àwọn yẹn máa ń rò pé obìnrin gẹ́gẹ́ bí ẹ̀yin sísá mi ní Bíbélì sọ, no. Ohun tó ń sọ ni wípé ní àkókò yìí, a rí àwọn academic leaders who will be, tó máa raise àwọn academic church members tó jẹ́ pé everything about that church, wọ́n bá jẹ́ church, wọ́n ti pọ̀, academic activities lẹ́mọ̀ rí mbẹ̀.
Kò ní jẹ́ spiritual.
No, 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 no. Ìyàwó kejì, Jésù ní ọkùnrin tí àwọn méje dì mọ́ yẹn pé jẹ́ káwa máa wọ aṣọ wa, àwọn máa lo sùtánà, àwọn máa lọ suit. So that is the nǹkan tí Bíbélì ń sọ nìyẹn. Ó ní àárín Yes.
Àwa ọmọ jẹ́ Sẹ̀lẹ̀. Àwa ọmọ jẹ́ Kérúbù.
Yes.
Àwa máa jẹ́ African Church.
God bless you, ma. Àwọn obìnrin méjèèjì yẹn nìyẹn. Àwọn kan wà, they are morality leaders. Everything about the church is morality, morality. Àwọn kan wà, they are comic churches. Tẹ́ rẹ́rìn tójú yóò fẹ́ yọkẹ́ tó lọlé. We have traditional churches, we have religious churches, we have what do you call it, masquerading churches. Àwọn tó yẹ pé èṣù ló ní, wọ́n kàn wọ aṣọ gèsè. Ẹsẹ̀ kejì yẹn wá nínú mọ́tà bó ti wulẹ̀ kó rí. Ó ní àti ní ọjọ́ náà, ó ní ẹ̀ka Ọlọ́run, ó ní yóò sì pọ̀ káyọ̀ jáde. Ó ní the branch of the Lord will come forth. Ó ní gbà yẹn, ìbùkún ni fún ẹnikẹ́ni tó bá sá àsálà lọ sí Israel, Jerusalem, pé okay, God, I am for you. So therefore ma, kò lè kò gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, ọ̀rọ̀ Ọlọ́run ló ń wá sí ìmúṣẹ. Tẹ́ bá rẹ̀ wò ó, ẹ rí i pé a ti pín church sí mẹ́ta. Àwọn church tó ń gbégbé ayé mímọ́, clean life. Number two, ìkejì, àwọn church tó ń gbégbé ayé ìwà mímọ́, holy life. Ẹlẹ́ẹ̀kẹta, àwọn church tó ń gbégbé ayé ìwà bí Ọlọ́run, godly life. Hey. So ẹ wà ẹ rí church míì, they are very clean. Wọ́n á mọ́ tótótótó, bóyá through their appearance, through their clothing, but kò rọrùn fún wọn láti gbégbé ayé ìwà mímọ́. Wọ́n ń gbégbé ayé mímọ́. Pẹ̀lú bó ṣe clean yẹn, kò sọ pé kó má ṣàgbèrè, kò sọ pé kó má lọlé babaláwo, kò sọ pé kó má mu ògógóró, kò sọ pé kó má mu ọtí, but the outward appearance yẹn, ibojì ní, sepulchre. So they look clean to everybody. Ìyẹn ní ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin tó fi marry wrongly, torí pé clean sister náà rí. Wọn wá sí research láti mọ̀ bóyá sister tó clean yìí so holy,
Bóyá ní holy life.
So wà godly. So ẹ wá rí lè tó dáa jùmọ̀ tó lè mú èèyàn déjọba Ọlọ́run yìí tẹ̀wá lé, òun náà ni godly Christian. Téèyàn bá clean, tó wà holy, tó bá wà godly, you are not going to heaven. Ìwà mímọ́ gan, kéèyàn má ṣàgbèrè, kó má ṣe panṣágà, kó má ṣe kínní, ìyẹn nìkan ogun ò múyàn déjọba Ọlọ́run. Yes, it only help your conscience, but tó múyàn déjọba Ọlọ́run gan ni ìwà bí Ọlọ́run. Kí ni wọ́n ń pè ní ìwà bí Ọlọ́run náà? Ni pé ẹyọ kan náà máa sọ, torí mẹ́sàn-án ni ọ̀ méjì. If you dress like this and you don't fornicate, o ṣàgbèrè, o ṣe panṣágà, o mọtí, o lọlé babaláwo, but you don't love anybody, Bíbélì ní ó dàbí idẹ tó ń dún àti kingdom. So love, o nífẹ̀ẹ́ nìkan kan, ó dẹ̀ dress báyìí, ó dẹ̀ ṣàgbèrè, ó ṣe panṣágà, ó lọlé babaláwo, love ńkọ́? Ṣebí God demonstrated his love toward us first when we are yet sinners ní Christ kú. Number two, obìnrin míì tó jẹ́ ọmọ Ọlọ́run àtọkùnrin míì, ẹ̀rí wọ́n á dress neatly, wọ́n á tún live a holy life, but they won't follow peace with anybody. Wọ́n ní nípa àlàáfíà pẹ̀lú èèyàn. Ilé tí wọ́n ń gbé yẹn, wọ́n lè pe ẹnìkankan wá sí church wọn, kò ní wá.
Nígbà tí wọn ò ní wà tó máa tó máa
Wọ́n ní wọ́n lépa àlàáfíà pẹ̀lú èèyàn kankan. Ìwé Hébérù orí 12 ẹsẹ̀ 4 sọ pé follow peace with all men.
Ṣókó ni, ṣókó, ṣókóró. Ẹ lè bọ́mọdé ṣeré, ẹ lè bá gbà ṣeré.
and love holiness sí, without which no man shall see the Lord. So ó dìgbà tí a bá wá kíní yẹn rí mọ̀ kó tó, ẹ jẹ́ kí n stop bẹ́ẹ̀ nítorí time.
Yes, sir. Yes, sir.
Bàbá wa, ẹ kú iṣẹ́, ẹ ṣeun, ẹ ń bá wa tú dé Ìsàlẹ̀ kòkò.
Ìsàlẹ̀ kòkò.
A tún fẹ́ dé òkè lọ́hùn náà ká tún lọ gbé Ọlọ́run ga lẹ́ẹ̀kan sí i. Orin wo ló tún wù yín tẹ́ ẹ fẹ́ ká fi lọ gbé Ọlọ́run ga?
Amọ̀nà tètè máa bọ̀.
Hey, ayé ń dàrú lọ, àmọ̀nà tètè bọ̀. Ayé ń dàjẹ́ lọ, àmọ̀nà tètè àmọ̀nà. Ẹ̀yin aráalé, ẹ bàbá ní ká lọ wo Àmọ̀nà Tètè Máa Bọ̀, ká fi ẹsẹ̀ rajó ńlé. Tá bá padà dé, ká wá tẹ̀síwájú nínú ọ̀rọ̀ tá à ń sọ. Ẹ kú kalẹ̀, á padà bọ̀. Orí ètò ìjíròrò òwúrọ̀ lẹ́ṣẹ̀ wà lórí Kaftan Television Yorùbá tìyín. Ee, ó ga jù lóore ni.
Ó ga, ó ga, ó ga.
Àti ìbẹ̀rẹ̀ sí ní gbọ́rọ̀ Ọlọ́run, a dẹ̀ ti ń gbọ́rọ̀ Ọlọ́run.
Àti gbọ́ nínú gbogbo ibi tẹ́ ti máa mọ ìránṣẹ́ Ọlọ́run tó tọ́.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, ìránṣẹ́ Ọlọ́run alààyè.
Pẹ̀lú àgbékalẹ̀ tó ní kìmí nínú.
Tó tẹ̀ tó a tún yé yín.
Bẹ́ẹ̀ ni.
Ó dá mi lójú pé ẹ̀ ń kọ́ ẹ̀kọ́ nílé pẹ̀lú bàbá wa lórí ètò lénìí, bàbá wa Wòlíì Ayọ̀. Ẹ kú ìjókòó sà, ẹ rọra sà. À ń sọ̀rọ̀ lọ kó tó di pé a lọ sókè lọ́hùn láti bí ọdún bíi mélòó kan tí, torí mò ń try láti forí ṣe ìṣirò yẹn, 1988 títí dé ní. Kí ni àwọn nǹkan tẹ́ ti là kọjá, bóyá tẹ́ ti bá pàdé nídìí iṣẹ́ ìránṣẹ́, ká tó sáré lọ sí ti drama?
Ah, Gàmbàrí ti jẹ́ díẹ̀ lóbì kéyìn ó tó pọ́n.
Ah, Ọlọ́run.
Ó ti jẹ púpọ̀.
Kéyìn tó ṣe.
Jẹ góró.
Ah, iṣẹ́ ìránṣẹ́ gẹ́gẹ́ bí ìdílé àti ìgbé ayé èèyàn, torí mẹ́ta ni wọ́n jọ máa ń rìn papọ̀ ni. Our life, our work and our home. Kò lè ṣe kó má rí nǹkan mẹ́rin. Òjò ò lè ṣe kó má pa ministry. Mi sọ òjò tó ń rọ̀ tó ń dára. So òjò ti pa wá gan.
Ti pa.
Ti pa iṣẹ́ ìránṣẹ́ yìí gan.
Ọjọ́ ti pẹ́.
Ìjì ti ja iṣẹ́ ìránṣẹ́ yìí.
Kábíyèsí.
Atẹ́gùn ti fẹ́ lu iṣẹ́ ìránṣẹ́ yìí. Àgbàrá òjò ti fẹ́ gbé iṣẹ́ yìí lọ. Ọlọ́run ló ní no. Wọ́n invite wa fún one week program, so training and so so, but eléyìí tó ṣẹlẹ̀ ni pé Friday ni mò ń retí àwọn staff mi kán wá darapọ̀. Èmi ti wà ń bẹ̀ láti Monday, torí iṣẹ́ Monday èmi nìkan ni mo fẹ́ ṣe yẹn, but eléyìí tó require stage ministration títí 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 tí aago 10 mi ò rí gbogbo wọn. So gbàgbọ́ wá tó nǹkan bíi 11:30, mo wá pé ọmọ bàbá tó invite mi yẹn, wọ́n pe church yẹn ní Gospel Edica Church, ó wà ní ẹ̀gbẹ́ odò Kúdẹ̀tì. Asade Olókùn Mẹ́ta bus stop ní nǹkan bíi 5 to 12 lóru. A ṣẹ̀ṣẹ̀ wá rí express wá dá parapara bí kò mọ́ mọ́ṣúdì. So àwọn abéèrè wọn, kí ló ń ṣẹlẹ̀? Wọ́n ní táǹkà ilé epo méjì ló kọlura wọn. Gbogbo títì méjèèjì Block iná, so kò sí mọ́tò kankan tó ń wá.
Ó dáàbò.
A bá padà, a dẹ̀ ń lọlé. Suddenly mo kàn rí i pé ìbọn ó dáhùn lára mi.
Ìbọn.
Torí gbogbo bẹ́ẹ̀ yẹn dúdú sẹ́wọ̀n pé òkè bíi mẹ́ta lágùn kan.
Jésù Kristi.
So a ti wà nù kọ́tà, mi àti bọ́ yẹn. Àárọ̀ kùtùkùtù ní nǹkan bíi 6:30 làwọn arí táwọn èèyàn pé bò wá ń bẹ̀ yẹn, làwọn á ṣẹ̀ṣẹ̀ tají, làwọn ń béèrè lọ́wọ́ àwọn èèyàn pé ẹ jọ̀ọ́, kí là ń ṣe ń bì?
Jésù Kristi.
Ah, wọ́n náà ti tají o, wọ́n ti jí o, wọ́n ti tají o. Ah, kò sápá àbọ̀n lára wọn. Àwọn OPC dẹ̀ láwọn ti yìn wọ́n bọn ẹ̀yìn pé wọ́n ti kú.
Chai chai.
So mi ì lè gbàgbé.
Miracle leléyìí.
2001.
Lẹ́ẹ̀lẹ́ bí rẹ̀.
Yes, not 2021 o.
Oh,
2001. So irú àwọn example ìrírí tá a ti rí nìyẹn. Ìmíì tún le jù báyẹn lọ, but ẹyọ kan náà ní kẹjọ.
Iṣẹ́ ìránṣẹ́ lẹ̀dẹ̀ lọ ṣe láti ìlú Èkó, àbí?
Láti Èkó. Ah, kò síbi tá outside the country gan lọ. Iṣẹ́ ìránṣẹ́, ẹni tó bá fẹ́ ṣe iṣẹ́ ìránṣẹ́ orí ìtàgé, kò sí bí ó ṣe ní travel. Mo ti lọ sí 35 states.
Eré orí ìtàgé yìí, bàbá wa, ẹ jẹ́ ká lọ sí apá abẹ́dẹ́. Àwọn iṣẹ́ wo lè kọ́kọ́, iṣẹ́ wo lè sọ pé ẹ kọ́kọ́ ṣe gbàrà tó tẹ̀yìn gan rí pé, ah, Ọlọ́run rìn kọjá nínú ẹ̀?
Eré orí ìtàgé, iṣẹ́ orí ìtàgé?
A pè ní Ìjọmọ́ Mi Kan.
Ìjọ Má Mi Kàn.
Yes.
Ọdún wo lẹ gbé yẹn jáde?
1994.
1994.
Yes.
Inspiration wo ló wà behind Ìjọ Má Mi Kàn?
Ìjọmọ́ Mi Kan, a rí i wípé téèyàn ò bá ní determination, kò lè jẹ́ Christian. Then níbi tí mo ti ń bọ̀, ó fún mi ní àǹfààní láti mọ méjì papọ̀, torí wọn bí mi sínú ìgbàgbọ́. 1984, February 84 ni mo ṣẹ̀ṣẹ̀ fàyè mi fún Jésù.
Ah, ibo náà bí yín sí, sà?
I was born a Muslim.
A Muslim.
Ẹ kéwú?
Yes.
Ẹ ṣe wòlímọ̀?
Yes. So nínú gbogbo àwọn parent mi pátápátá, maternal, paternal, Muslim ní gbogbo wa. So even mo ní gbogbo Lagos State, mo ní position gbà yẹn under Young Muslim Progressive Association of Nigeria. So
Tó yẹn tó yẹn ni.
Báwo wá ni ìrìn àjò yẹn ṣe wá jẹ́? Kí ló mú yín kìjì tẹ́ fi gbà pé Kristẹni ni máa ṣe o, ìlànà tí máa tẹ̀lé?
Tẹ̀lé, that's why tí èèyàn bá sọ fún mi pé òun jẹ́ Christian, tí ò bá ti fún mi ní story salvation rẹ̀, mi ò ń gbàgbọ́.
Torí ẹ̀yin nítàn.
Ah, ó gbóná.
Gbóná fẹlifẹli.
Ó gbóná. Àwọn èèyàn máa ń wá dúró, wọ́n wá wo Barrister tí mo yà, wọ́n wá wo Sunny tí mo yà, wọ́n wá wo Ìgbò. Ìgbà yẹn kò sí nǹkan tí mi ò lè paint. Irun mi kún gbà yẹn, brush bíi mẹ́jọ lè wà lórí mi.
Ẹ máa yọ lẹ́yọ kọ̀ọ̀kan, ẹ máa kì mí bọ̀.
Wọ́n máa yọ lẹ́yọ tí máa fẹ́ paint sí ẹ̀. So bí tí mo ń lọ ni pé ọjọ́ yẹn ní ìrọ̀lẹ́, mo lọ kírun, mo cross. Ìgbà yẹn ọ̀nà yẹn ò tí ì di dual carriageway, ẹyọ kan náà ni. Mo cross, mo lọ kírun nínú mọ́ṣáláṣí. Mo ṣe wá ń bọ̀, mo wá kàn gbọ́ ohun ìgbà yẹn ni ayé wa ṣẹ̀ṣẹ̀ ṣe orin tá a kọ tán sẹ́yìn.
Bẹ́ẹ̀ ni, àmọ̀nà tètè máa bọ̀.
Ó ní pé báyé fẹ́ báyé kọ̀, Jésù yóò farahàn. Mo ṣe wá ń listen sí kíni ẹ̀, mo wá ń lo message yẹn nígbà tẹ́mi ni ọ̀rẹ́ mi ló ẹni tó dẹ̀ ń ta record yẹn, ẹgbẹ́ studio mi náà ló wà, wọ́n pè ní Wàsẹ́kò.
bá wí.
So Ìdímù bus stop yẹn dẹ̀ ní police station wà ń gbà yẹn, wọ́n àti gbé lọ sí pipeline. Wọ́n wá dó ní ẹgbẹ́ fence àwọn ọlọ́pàá yẹn, mo wá ń gbọ́ dé, mo wá sọ pé, "Ah," tẹ̀sùbí dẹ̀ wà lọ́wọ́, mo wá sọ pé, "Can this thing be true?" Mo wá gbóhùn yẹn lẹ́yìn mi pé, "Yes, it is true." Mo wá wẹ̀yìn pé ta ni ajọ́ ń sọ̀rọ̀, mi rí èèyàn kankan. Ah, eléyìí lé o. So mo ṣe cross títì nìyẹn tí mo lọ bá gbogbo àwọn ọmọ iṣẹ́ mi pé, "Ẹ close, ẹ close, ẹ close." So mo ní ẹ ṣáàjà close, ẹ palẹ̀ mọ́. So mo ṣe kọrí sílé nìyẹn. Ẹ wá wo ní Èjìgbò Road ní Ìdìmú bẹ́ẹ̀, number 65, bàbá kan wà ń bẹ̀, wọ́n pè is a pastor, CAC pastor. Òun ló kọ́kọ́ gbà mí síṣẹ́ tó ní kí n mọ kọ́ àwọn ọmọ ní shorthand, typing àti bookkeeping. Torí pé ó ń wàásù fún mi ni mo ṣe fi iṣẹ́ yẹn lẹ̀. Mo ní, "Ah, irú nonsense wo nìyẹn?"
Èmi Muslim.
Èmi Muslim.
Bàbá mi, ìyá mi Muslim ni.
Ọ̀dọ̀ àbá yẹn mo ti wá lọ ra Bible. So gbà tí mo ní mo fẹ́ ra Bible yẹn ní Sayo, kí lẹ ẹ má béèrè question, ẹ sá fún mi. Ọba ní Sẹ́yìndé, ọmọ wọn tó fún mi Bible jọ yẹn ní 84 yẹn, ó ní bàbá wòlíì kan tó wà lórí òkè nìyẹn, òkè ńlá kan tó wà lórí òkè àdúrà kan lọ́nà Ayọ̀bọ̀ ńbẹ̀ yẹn. Mo bá débi iṣẹ́ níjọ́ yẹn, mo bá bẹ̀rẹ̀ sí ka Bible bíi literature. Mo wá wrap ẹ̀ pẹ̀lú sketch àti Concord newspaper.
Kọ́ má bàa rí.
Mummy mi ò gbọdọ̀ rí. Mo wá wrap ẹ̀. Then nígbà tó wá di ìrọ̀lẹ́ báyìí, mo ní church wo la wà lọ báyìí? Mo ní, "À, ṣé bí ibì kan wà tí wọ́n ti gbéṣẹ́ fún ọ ní bàbá ọba bus stop tó bá wọn paint yẹn lọ́bẹ̀?" Ẹ̀hẹ́n, mo bá wọ bẹ̀, mo bá jókòó sẹ́yìn pátápátá. Bàbá yẹn ó wá wà níwájú mi, wọ́n pe bàbá yẹn ní bàbá Ọ̀túnla. Ó wá ní, "Akọ̀wé sáà jẹ́ yín lówó ni?" Mo ní, "Ẹ jẹ́ mi lówó."
A ti sanwó painter tán.
Mo ní mo kàn wá church.
A dẹ̀ mọ̀ pé Mùsùlùmí ni yín.
Àbí?
Mo ní mo kàn wá church ní bàbá yẹn ní hallelujah. So ó ní kí n máa bọ̀ nínú ilé, mo ní bíbá yìí náà dá. Ẹ jẹ́ kí n jókòó sẹ́nu ọ̀nà báyìí. Wọ́n á ti kí hallelujah tí wọ́n tán kí mi ò tó ké tèmi.
Nígbà tí ó yẹ yín.
Kò mọ́ra.
So that was how the conversion took place. So ní February 1984.
Ó dà, bàbá wa, Ọlọ́run á máa ràn yín lọ́wọ́ síwájú àti síwájú sí i. Tí fíìmù tẹ́ ti gbé síta sí á ti tó mélòó?
18.
Péré.
Fíìmù tí mo kọ́kọ́ ṣe.
18.
Ewu Ìjáfara ni mo kọ́kọ́ ṣe.
18.
Ewu Ìjáfara.
Ewu Ìjáfara. Ẹ pè kan ní Christian Ìjọ Má Mi Kàn lẹ́ẹ̀kan.
Ìjọ Má Mi Kàn. Ìjọ Má Mi Kàn.
Àwa ń béèrè pé kí ló bí Ìjọ Má Mi Kàn?
Ìjọ Má Mi Kàn ni pé kò sí bí èèyàn ṣe fẹ́ di Kírísítẹ́nì tí ò ní ìjì.
Wọ́n ti ṣàlàyé Ìjọ Má Mi Kàn.
Ẹnìkan ló ń jẹ́ ìjọ nínú fíìmù yẹn. Ẹnìkan ló ń jẹ́ ayé. Ayé dẹ̀ bímọ mẹ́jọ. Ọ̀kan nínú àwọn ọmọ ayé ló di ìjọ. Torí wọ́n bi ayé léèrè pé dárúkọ ọmọ rẹ, ó ní òun ní ọkọ eléyìí, ọjà láyé leléyìí, ogun láyé leléyìí, odò láyé leléyìí. So ọ̀kan lára àwọn ọmọ ẹ̀ ló di ìjọ.
Ìjọ.
So ìgbà tó wá di ìjọ tán, ayé àti àwọn méje mẹ́fẹ̀ẹ̀fà yẹn, they are persecuting him. Òun náà fẹ́ padà. Lẹ́mí máa wá lọ bá pé ìjọ má mi kàn, ìjọ má ṣe jáfara, ọkọ rẹ̀ ń bọ̀ wá o, a kò ní pẹ́ dé mọ́. Ọjọ́ kan ń bọ̀ tá ò gbé ọ níyàwó, ọjọ́ kan ń bọ̀ tá ò fà ọ́ fọ́kọ, ọkọ rẹ̀ wà nílé, ó ń retí rẹ o, ọkọ rẹ̀ wà nílé, ó ń dúró dè ọ́ o. Also it's a Bible revelational film.
Film. Ẹni 18.
Yeah. Ẹ̀yìn Ewu Ìjáfara ti wà.
Ewu Ìjáfara.
Then Ayé Àìnítumọ̀.
Ayé Àìnítumọ̀.
Meaningless Life náà wà. Then Agony of a Backslider, Spiritual Conspiracy. So a ti ṣe even On the 27 gan ṣe lọ sí location another film.
Púpọ̀ rẹ̀rẹ̀rẹ̀.
On the 27.
Àwa náà tẹ̀lé bàbá wa lọ.
Amen. I will be very glad. Kò sẹ́ni kò sẹ́ni tó fẹ́ rí irú yìí nínú fíìmù tí ò ní sọ pé kò ṣe mọ́ ní okú oríire.
Àwa náà lọ act film. Ó dáa bàbá wa, ẹ jẹ́ kí ẹ ní ẹ tún ṣé ẹ ṣì ń ṣe fine art, ẹ ṣì ń yàwòrán?
Téèyàn bá ẹ̀mí abọ́ téèyàn bá tún ṣe yẹn. Bẹ́ẹ̀ kì í ṣe kémi ò lè ṣe, bẹ́ẹ̀ kò sáàyè. Kò sáàyè because mo tún teach, mo ń kọ́ àwọn, mo ní school àwọn ìránṣẹ́ Ọlọ́run. Mo tún ní school fún àwọn tó ń ṣe drama. So iṣẹ́ yẹn ó ti pọ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwọn theological seminary tán invite me as a guest lecturer gan, mo ti stop. Torí pé èèyàn tí mo ṣe wà ń sẹ́yìn, mo ti lé June tó kọjá ni mo ti lọ bí 61. Gàmbàrí ti jẹ díẹ̀ lóbi kejì.
Bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ ni sà.
Iṣẹ́ yẹn tẹ̀tẹ̀ ṣe dẹ̀ pọ̀. Ó ti wà accumulated.
Yes.
Bẹ́ẹ̀ ni.
Gbogbo àwọn Yes.
Ẹ̀jẹ̀ sì tún ń ya fíìmù lọ. Ṣé ẹ máa rí, ṣé ó máa tó àsìkò gbà kan tí ẹ lè sọ pé ẹ tún máa retire náà kúrò nídìí eré iṣẹ́ orí ìtàgé yẹn náà, iṣẹ́ ìránṣẹ́ orí ìtàgé?
Nǹkan tí mò ń ṣe ń sẹ́yìn ni pé gbogbo àwọn tó wà ní ọ́fíìsì mi sẹ́yìn, mò ń train wọn. I must bring somebody tó gbọ́dọ̀ ní vision yẹn, kì í ṣe ẹni tó ní vision yẹn. So that tóun bá dé, èmi ìbá kú lọ́la ń sẹ́yìn, òun á continue.
Bẹ́ẹ̀ ni.
Mò ń wá èèyàn kan tí màá gbin gbogbo nǹkan tó wà níbí sínú ẹ̀ ni. Mi ò tí ì rí ni, kì í ṣe pé bóyá.
Ọlọ́run á ṣe ní rọ̀rùn lágbára Ọlọ́run.
Lágbára.
Eléyìí tí mo fẹ́ fi tá a máa fi kásẹ̀ ètò tèmi yìí ńlẹ̀, nítorí ní kò pẹ́ kò pẹ́ ẹ tún máa padà wá yọjú sí wa. Òun náà ni pé iṣẹ́ eré orí ìtàgé yìí, kí lẹ Iṣẹ́ ìránṣẹ́, iṣẹ́ ìránṣẹ́ orí ìtàgé, kí ni ẹ ṣe ń polongo ẹ̀ fún ayé táwọn èèyàn fi máa wò pé tó fi máa la
Iṣẹ́ ìránṣẹ́.
Tó fi máa tàn káàkiri.
gbogbo àgbáyé já?
Yes, ọ̀nà méjì ló pín sí tàbí mẹ́ta.
Yes, sir.
Anytime tá a bá ti produce fíìmù wọn báyìí, TVC wọ́n máa broadcast ẹ̀. In fact, ìgbà míì gan, ẹ wo orú Ìjọmọ́ Mi Kan, ó dé stage kan gan, àwọn èèyàn tó ń wò ó, àwọn èèyàn máa tún pe TV station pé fíìmù yẹn, àwọn tó fẹ́ tu, wọ́n ti transmit yẹn more than 100 times. Àwọn ẹ̀ so then ilé-iṣẹ́ náà ní YouTube TV station wa. Nǹkan tí a tún ní lọ́kàn ni pé irú àwọn private television báyìí, pé a fẹ́ máa kó àwọn fíìmù wa náà lọ sọ́dọ̀ wọn so that torí
Àwọn náà lè máa fi jèrè ọkàn.
Torí film production, blood donation. Blood donation.
Ẹ ṣeun bàbá wa.
Thank you.
Ẹ jẹ́ á ṣe báyìí kí a máa fi lè náà dágbére. Níbo làwọn èèyàn ti lè pàdé yín lórí gbogbo social media handles, pé àwọn kan sì fẹ́ bá yín sọ̀rọ̀ kan tàbí kejì lórí àwọn ẹ̀rọ ayélujára, Facebook, Instagram, TikTok, YouTube, gbogbo ẹ̀?
For now, kí ni Hold the Truth, both the Facebook, Instagram. Actually, mi ò sí lórí Instagram, mọ̀ wá mi lọ bẹ̀. Facebook àti WhatsApp mo sì ń lò lọ́wọ́lọ́wọ́ báyìí torí pé, YouTube, Hold the Truth TV wà ńbẹ̀.
YouTube ńkọ́? Hold the Truth TV.
Hold the Truth TV.
Facebook ńkọ́ sà?
Facebook òun náà ni.
Hold the Truth náà ni.
Yeah.
Hold báyìí kéèyàn dì mú.
Oh, hold Ní nǹkan mú. Orúkọ ministry ni The Whole Truth, gbogbo iṣẹ́ Whole Truth, but TV yẹn ni Hold the Òtítọ́ Mú TV.
Hold the Truth. Gbogbo èèyàn ara lé, gbogbo ibi tí ẹ máa ti bá bàbá wa pàdé, òun náà ni wọ́n ti ṣàlàyé fún wa. Látìgbà tán dẹ̀ ti bẹ̀rẹ̀ ètò ilé ní náà ni wọ́n ti ń fi ọ̀rọ̀ Ọlọ́run náà fi ń bọ́ wa. A máa fi ìṣẹ́jú kan sílẹ̀ náà tí bàbá wa máa fi sọ̀rọ̀ àṣẹ sínú ayé yín tàbá ti fẹ́ sọ pé ó dàárọ̀ pátápátá. Èjì rẹ̀ ó yá ká máa fi lè àbọ̀ ìṣẹ́jú.
Ẹ wo, kì í dùn ó pẹ́.
Ó tún pọ̀ jù báyìí lọ.
Pọ̀ jù báyìí náà lọ. Ṣókí báyìí òun náà ni ọbẹ̀. Kódà ilé ìgan tún ju ọbẹ̀ oge lọ.
Ó ju ṣókí lọ gan.
Ó tún ju ṣókí lọ. Ọ̀rọ̀ ẹ̀mí mímọ́ ni a ó sì so nǹkan rere sí ọkàn tàwa.
Bẹ́ẹ̀ni.
Ó dá mi lójú pé ó ti so nǹkan rere sí ọkàn ìwọ tó ń wò wá náà ní sáà tàwa yìí. Bàbá wa, ẹ ṣé o.
Thank you.
Agbára Ọlọ́run, agbára ẹ̀mí mọ́ ní fi í sílẹ̀.
Àmín.
Láṣẹ Èdùmàrè. Yétúndé Adéyẹmọ lórúkọ tèmi. Bẹ́rí mi lóde, ẹ pè mí láyọ̀ ń gbénú màá jẹ yín. Ẹ darapọ̀ mọ́ mi lórí gbogbo ẹ̀rọ alátagbà mi tó lọ lójú ẹ̀rọ amóhùnmáwòrán @ayọ̀ngbénu_alága. Kí n dánu dúró lápá ọ̀dọ̀ mi, kí èjì mi kó bá wa kásẹ̀ ètò ńlẹ̀ fún ọjọ́ tòní, ká tún fìrí àtayọ̀ pàdé lówùúrọ̀ ọ̀la.
Ó ṣeun ọkọ àtúntọ̀nà látàárọ̀. Gbogbo yín tẹ̀ wá ní gbogbo yín náà ni mo kí pé tún kú oríire ọjọ́ ìsinmi tó lógo tẹ̀ní, nítorí pé ààbò omi ọgbọ́n mu lọ́pọ̀lọpọ̀. Bẹ́ẹ̀ dẹ̀ rí bí bàbá wa ṣe ń fọ̀rọ̀ Ọlọ́run bá wa náà, a ti mọ̀ pé gbogbo ogun náà ó kúkú tún ń ṣẹ́ nínú ayé tiyín náà ni. Kò dìgbà tá a bá bẹ̀rẹ̀ sí ní forí janlẹ̀, tó bá ti mú ìgbàgbọ́ ẹ dání, gbogbo ogun ọjọ́ pípẹ́ ti ṣẹ́ nínú ayé ẹ nìyẹn. Orúkọ tèmi náà ò tí ì yí padà, Ọlá Ọ̀nàbàjọ ni mò ń jẹ́. Gbogbo ibi tó máa ti pàdé mi pátápátá àti Ọ̀nàbàjọ Ọláwálé, Ọ̀nàbàjọ Ọláwálé. Tó bá jẹ́ orí Kaftan Television Yorùbá lè ti fẹ́ bá wa sọ̀rọ̀, @KaftanTV Yorùbá, ẹ tẹ gbogbo èròǹgbà yín ṣọwọ́, kẹ́ tẹ gbogbo àtẹ̀jíṣẹ́ yín, gbogbo ẹ̀ la máa rí tá a máa fún yín lésì tó dáa. Bàbá wa, ó yá, ẹ bá wa fi àwọn èèyàn sábẹ́ òjìji Olódùmarè fún ìṣẹ́jú kan, ẹ bá wa jù ká máa fi ẹ̀yìn náà dágbére pé ó dàbọ̀, ó dìgbà kan náà.
Gbogbo ẹ̀yin tẹ́ wà nílé, mo súre fún yín pé ní orúkọ Jésù, ogun agbára káká
Yes, sir.
Orúkọ Jésù.
nínú ayé rẹ, nínú ilé rẹ, nínú iṣẹ́ rẹ lónìí, lórúkọ Jésù, mo ló ṣẹ́.
Àmín Jésù.
O ò ní fi agbára káká jẹun mọ́.
Àmín Jésù.
O ìwọ obìnrin tó ń wá oyún yẹn, o ò ní fi agbára káká lóyún.
Àmín Jésù.
Ìwọ àǹtí yẹn nílé ọkọ rẹ, o ò ní fi agbára káká gbé bẹ̀.
Àmín Jésù.
Gbogbo orílẹ̀-èdè yìí pátápátá, a ní fi agbára káká gbé Nàìjíríà.
Àmín Jésù.
Ní Nàìjíríà, a ó dé èbúté yín yẹn.
Àmín.
Jésù Olúwa wa.
Àmín, àmín, àmín lórúkọ Jésù. Ẹ jẹ́ jọ máa juwọ́ bàbá wa sáwọn aráalé pé ó dàbọ̀ tí dìgbà kan.
Ètò ìjíròrò òwúrọ̀ ló tún gbòde.
Ẹ jẹ́ máa fi eléyìí kí yín káàbọ̀, kí n tún máa fi kí yín pé ẹ kú àmójúbà.
Ètò tó kọ́ni lọ́gbọ́n, tó fúnni lóye, ó gbàṣà lárugẹ. Ètò ìjíròrò òwúrọ̀.
Kaftan Television ni ẹ máa wò.
Àṣẹ o.
Gbogbo ìkan pàtàkì láwùjọ lẹ máa bá níbẹ̀. Gbogbo ohun tẹ́ fẹ́ mọ̀ nípa wọn ni wọ́n máa sọ.
Most of àwọn ọmọ tó wà talented, tó ní a lot láti offer society.
Ẹ máa wo ìjíròrò òwúrọ̀.
Pẹ̀lú Ọlá Ọ̀nàbàjọ lórí Kaftan Television Yorùbá, níbi tá a ti ń ṣàfojúsùn ayé tó rẹwà.
Àkọ́tún ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tiyín.
Ẹ má yí kúrò ńbẹ̀ o.
Ẹ máa wo Kaftan.